Ìròyìn àpapọ̀ ló ń dé sétí ìgbọ́ yín láti iléeṣẹ́ BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n. Ẹ má gbàgbé wípé ẹ láǹfààní láti darapọ̀ mọ́ wa láwọn ojú òpó ìkànsíra-ẹni wa lójú òpó ti YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ẹ subscribe, kẹ́ ẹ dẹ̀ tẹ aago ìránnilétí. Bákan náà lójú òpó ti Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lójú òpó ti Instagram, gbàgede ìmọ̀_22. Ẹ láǹfààní láti wá polówó ọjà yín níkànnì BGI TV nípa pípe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń lọ lójú amóhùnmáwòrán yín. Èmi ní Àánú Olúwapọ̀ Adéọlá. Ṣáájú, ẹ gbọ́ kókó inú ìròyìn ọ̀hún. Ọmọ ọdún 14 kan ló ti sọ ní ìpínlẹ̀ Bayelsa wípé òun nífẹ̀ẹ́ bàbá òun bí ọkọ òun. Àwọn agbébọn ni wọ́n ti jí àbúrò Jonathan gbé ní ìlú Bayelsa. Ẹni tó jẹ́ bíṣọ̀bù ìjọ Àgùdà yẹn, Sam Zugan, ló ti ṣe ìlérí fáwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí ọjọ́ orí wọn wà tó kọjá ọdún 18 wípé òun ò fún wọn ní kọ́ìnì yẹn, owó orin eléyìí tó tó mílíọ̀nù 1 náírà. Lórí ètò ìdìbò 2023, Ohanaeze ti kọ ọ̀rọ̀ Àtíkù nípa lílọ fún sáà kan léyìí àti títí gbígba ètò igbákejì ààrẹ. Ọ̀gágun ọlọ́pàá kan, ọ̀gá ọlọ́pàá kan ni wọ́n ti ṣekú pa ní àkókò ìgbà tí ó ṣe ìkọlù tó sì ń kojú ìjà sí àwọn tí wọ́n jẹ́ darandaran tí wọ́n jà àti àwọn méjì tí ó jẹ́ jàǹdùkú táwọn náà gbẹ́mìí mì nínú igbó kan ní ìpínlẹ̀ Ògùn. Ní abala ìròyìn eré ìdárayá, orílẹ̀-èdè Ghana ò lè na orílẹ̀-èdè Nàìjíríà nínú ife ẹ̀yẹ àgbáyé bí ó ti di wípé aṣòfin orílẹ̀-èdè Ghana kan ti fi ọ̀rọ̀ ọ̀hún léde. Wáyé o, ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Ọmọ ọdún 14 kan tó wà ní ìpele ti JSS 3 òun ni ó ti lóyún fún bàbá rẹ̀ léyìí tó sì sọ fún àwọn ọlọ́pàá wípé òun nífẹ̀ẹ́ bàbá òun. Bàbá rẹ̀ tó jẹ́ ẹni ọdún 38, ìyẹn Baridab Nidman, òun náà ní ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá tẹ̀ ní ìpínlẹ̀ Bayelsa ní agbègbè Yenizue-Gene tó wà ní ibẹ̀ lẹ́yìn ìgbà tí àwọn kan náà wá fi ẹjọ́ wọn tó jẹ́ àwọn kan tí wọ́n rí sí ọ̀rọ̀ àwọn ọmọ. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ, àti arábìnrin kan, Mary Accra, òun náà ni ó di wípé ẹni tí ó jẹ́ amúlétì wọn tọ̀rọ̀ òun tó rú lójú, òun ló rí wípé ọmọ náà òun ló ti lóyún oṣù 5 tó sì jẹ́ wípé bàbá rẹ̀ òun ló ní. Bákan náà ni wọ́n fi ọwọ́ tó bàbá òun tó sì bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ nípa bó ti di wípé òun àti ọmọ rẹ̀ ti bẹ̀rẹ̀ sí ní bá ara wọn láṣepọ̀ látìgbà tó ti wà ní ọmọ ọdún 7, ṣùgbọ́n tó di wípé ìwà ìbàjẹ́ ó gògò sí nígbà tí ìyá ọmọ yìí tó kú ní ọdún díẹ̀ sẹ́yìn, bó sì di wípé afurasí yìí ní kí wọ́n ní kó lọ wá ìyàwó míì, àti tó dẹ̀ ti di wípé ó fi ọmọ rẹ̀ rọ́pò ìyàwó rẹ̀ tí wọ́n sì jọ ń bára wọn ní àṣepọ̀ lórí ibùsùn wọn. Bákan náà ni wọ́n ní pé nígbà tí ọmọ wọn wà ní ọdún 14, òun náà ló ti di wípé ó ti bẹ̀rẹ̀ sí ní bá bàbá rẹ̀ ní àṣepọ̀ lórí ibùsùn, tó dẹ̀ di wípé wọ́n máa jẹ́ kí àwọn àbúrò rẹ̀ ọkùnrin kí wọ́n sùn sílẹ̀ ńlẹ̀. Bákan náà, àwọn ọlọ́pàá tó wà ní iléeṣẹ́ ọlọ́pàá Ìkẹ́kí níbi tí ọ̀rọ̀ náà ti wà ni wọ́n gbé padà lọ sí níbi tó ti di wípé ọmọ tó lóyún náà ni wọ́n kéde ló kéde wípé òun nífẹ̀ẹ́ bàbá òun bí ọkọ òun. Àmọ́ ọ̀rọ̀ òun náà ló ti ní wípé òun ò ní fẹ́ yọ oyún náà látàrí bó ti di wípé òun àti àwọn àbúrò méjèèjì wọ́n gbìyànjú láti wá bí wọ́n ò ṣe tọ́jú ara wọn. Ọmọ yìí náà ni ó wà ní àkàtà ìjọba tí wọ́n sì jẹ́ kó padà lọ sí ilé ẹ̀kọ́, bó jẹ́ wípé ó nífẹ̀ẹ́ láti di olórin, tí wọ́n sì tẹ̀síwájú láti ṣe gbogbo ìwádìí eléyìí tó yẹ kí wọ́n ṣe lórí ọ̀rọ̀ ọmọ náà. Àwọn agbébọn eléyìí tí ẹnikẹ́ni ò dámọ̀ ni wọ́n ti jí Jephtha Roberts tó jẹ́ àbúrò ààrẹ tẹ́lẹ̀ rí, ìyẹn Goodluck Jonathan. Bí wọ́n ti jí ọmọ ìgbé òun náà ló wáyé ní nǹkan bíi aago 9:30 ní ọjọ́ Ajé. Látàrí bí wọ́n ti rò nípa ìjínigbé ọ̀hún léyìí tó rúni lójú lánàá, òun náà ni wọ́n rí pé àwọn agbébọn ni wọ́n ya bo ilé wọn tó wà ní agbègbè Dimros ní ìlú Yenagoa, léyìí tí wọ́n sì wá ọ̀nà tí wọ́n fi dọdẹ arákùnrin yìí, bó ti di wípé ó ń padà lọlé ní nǹkan bíi aago 9:30 rọ̀lẹ́ kí wọ́n tó gbé lọ. Bákan náà, tó jẹ́ alukoro iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Bayelsa, Asinim Butswat, tó fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀, òun náà ló di pé ìròyìn bí wọ́n ti jí àbúrò Jonathan gbé òun náà ló lọ láàrin wákàtí 24 lẹ́yìn ìgbà tí ẹni tó jẹ́ alábòójútó fọ́rọ̀ iṣẹ́ ìdókòwò àti iléeṣẹ́ ìyẹn ti òtútù lójú wípé wọ́n gba ìyọ̀ǹda rẹ̀. Nínú ìròyìn tó farapẹ́ náà ní iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Yobe lánàá ni ó fìdí bí wọ́n ti mú Babangana Kachala tó jẹ́ ẹni tó jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ ọ̀gá àgbà ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ kan, ìyẹn Bóníyádì, àtàwọn mẹ́rin míì téyìí sì wáyé lọ́wọ́ àwọn agbébọn. Àmọ́ iléeṣẹ́ ọlọ́pàá báyìí ni wọ́n ti ní wípé wọ́n ti ń gbìyànjú láti wá ọ̀nà bí wọ́n ò ṣe gba ìyọ̀ǹda àwọn tí wọ́n jí gbé tí wọ́n sì pọ̀wọ́ irúfẹ́ ìwà ìbàjẹ́ báyìí. Ẹni tó jẹ́ bíṣọ̀pù kan, Ọ̀jọ̀gbọ́n Zamzuga, òun ló ti ṣe ìlérí tó sì jẹ́jẹ̀ẹ́ wípé òun ò fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n wà láàrin ọdún 18 sókè ní ọ̀rọ̀ òmìnira lórí ètò ìṣúná pẹ̀lú bí wọ́n ti gba owó tí yóò jẹ́ bí mílíọ̀nù 1 náírà. Ẹni tó jẹ́ bíṣọ̀pù ọ̀hún náà ló jẹ́ ọ̀jọ̀gbọ́n àkọ́kọ́ lágbàáyé nípa ìmọ̀ ẹ̀rọ. Lórí ọ̀rọ̀ tó fi sórí ẹ̀rọ ayélujára rẹ̀, òun ló sọ̀rọ̀ nípa ìdí tó fi fẹ́ ṣe oore yìí. Zamzuga òun náà ló di wípé òun ni wọ́n mọ̀ sí Jehovah's Field Marshal, léyìí tó sì dúró gẹ́gẹ́ bí ẹni tó tòṣì jù ní àgbáyé, léyìí tó sì ní yóò gba mílíọ̀nù 1 náírà nígbà tí gbogbo àwọn ìwà ìbàjẹ́ bíi ìjínigbé, ìṣèkọlù, ìṣẹ́ ló fà á, tí ó sì di wípé yóò di àfẹ́yìntì tàbí kó dínkù nígbà tó ń bá ṣe ètò ìrónilágbára yìí tí ohun gbogbo sì lọ ní ìrọ̀wọ́rọsẹ̀. Àjọ Ohanaeze Ndigbo ti kọ ọ̀rọ̀ tí ààrẹ tẹ́lẹ̀ rí, ìyẹn igbákejì ààrẹ tẹ́lẹ̀ rí Atiku Abubakar sọ nípa bí yóò ṣe lọ fún ìṣèjọba sáà kan tí ó jẹ́ ọdún 4 bí wọ́n bá ti lè yàn gẹ́gẹ́ bí ààrẹ lọ́dún 2023. Ọ̀rọ̀ tí Àtíkù sọ yìí náà ni wọ́n pè ní eléyìí tí ò dáa táwọn ò sì lè gbà. Lẹ́rọ̀ tí wípé Raymond Dokpesi tó jẹ́ ẹnìkan tí ó wà tó sì súnmọ́ ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, òun ló ní wípé igbákejì ààrẹ tẹ́lẹ̀ rí ni yóò ṣe orílẹ̀-èdè Nàìjíríà dáadáa fún sáà kan bí wọ́n bá lè yàn fún ààrẹ. Dokpesi ló wá jẹ́jẹ́ wípé òun ò rìn ní òò bí Àtíkù bá kọ̀ láti gbé ìkódà ṣàkóso lé ẹ̀yà Ìgbò lọ́wọ́. Nígbà tó ń sọ̀rọ̀, ẹni tó jẹ́ akọ̀wé àpapọ̀ ti ẹgbẹ́ Ohanaeze, ìyẹn Okechukwu Ezugutoro, ló ní ọ̀rọ̀ yìí òun náà ló ní ṣe látàrí bó ti di wípé kò gbọ́ ọ̀rọ̀ tí àwọn ará ẹkùn gúúsù ìlà oòrùn sọ, tó sì jẹ́ bẹ́ẹ̀ ni pé kò buyì kún wọn. Nígbà ni wọ́n kéde wípé àwọn ẹ̀yà Ìgbò náà ni wọ́n ò kọ àǹfààní dídíje dupò igbákejì ààrẹ, tó sì ní ẹkùn ọ̀hún nìkan ni kí wọ́n gbà láàyè láti pèsè ẹni tí yóò bá jẹ ààrẹ lọ́dún 2023, tí wọ́n sì ní bí àwọn ò bá lè jẹ ààrẹ lọ́dún 2023, á jẹ́ wípé àwọn ò fẹ́ igbákejì ààrẹ. Ọ̀gá àgbà ọlọ́pàá kan tí wọ́n so mọ́ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn, Ọmọláyọ̀ Ọlájídé, òun ló ti pàdánù ẹ̀mí rẹ̀ lákòókò ìyáàjà ìbọn láàrin àwọn aṣèkọlù àtàwọn ọlọ́pàá ní ìpínlẹ̀ Ògùn. Ìwọ̀yáàjà ìbọn ọ̀hún náà ló wáyé ní ọjọ́ Ìṣẹ́gun ní abúlé Ìsàlẹ̀ Orílẹ̀ ní ìjọba ìbílẹ̀ Apá Àríwá Yewa ní ìpínlẹ̀ Ògùn, níbi tí àwọn aṣèkọlù ọ̀hún tó di wípé wọ́n ń kọlu àwọn Fúlàní darandaran kan. Àwọn iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn, ẹni tó jẹ́ alukoro iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn DSP Abímbọ́lá Oyèyẹmí ló sọ lójú ọ̀rọ̀ yìí ní ọjọ́ Ọjọ́rú. Oyèyẹmí ló ṣàlàyé wípé àwọn iléeṣẹ́ ọlọ́pàá náà ni wọ́n yìnbọn fún méjì nínú àwọn aṣèkọlù ọ̀hún lákòókò ìgbà tí wọ́n wọ̀yáàjà ìbọn. Gẹ́gẹ́ bí Oyèyẹmí ṣe sọ, àwọn aṣèkọlù ọ̀hún náà ni wọ́n ṣekú pa lẹ́yìn ìpè ìjayà tí wọ́n rí gbà látọ̀dọ̀ àwọn ọlọ́pàá tí wọ́n so mọ́ ẹkùn ti Ayétòrò. Wá ṣàlàyé wípé àwọn ọlọ́pàá ọ̀hún ni wọ́n sọ wípé àwọn ẹgbẹ́ kan náà ni wọ́n ṣe àwọn ẹgbẹ́ aṣèkọlù kan ni wọ́n kọlù àwọn Fúlàní darandaran ní agbègbè Igbó Ìsàlẹ̀ Orílẹ̀. Wáyé látàrí ìpè ìjayà ọ̀hún náà ni wọ́n sáré lọ síbi tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti ṣẹlẹ̀. Nígbà tí àwọn aṣèkọlù yìí sì rí àwọn ọlọ́pàá ni wọ́n ṣínà bò wọ́n, tí àwọn ọlọ́pàá náà dẹ̀ fi iná ìbọn dá wọn lóhùn. Lópin ìwáyàjà yìí tó wáyé fún bíi 20 ìṣẹ́jú náà ló di wípé méjì nínú àwọn aṣèkọlù ọ̀hún ni wọ́n yìnbọn fún wọn pa, nígbà tí àwọn tó kù sì gbé ọta ìbọn mórí já. Àmọ́ ìròyìn eléyìí tó bani lọ́kàn jẹ́ ni wípé ọ̀gá àgbà ọlọ́pàá kan ìyẹn Ọmọláyọ̀ Ọlájídé ló pàdánù ẹ̀mí rẹ̀ lákòókò ìgbà tí ìwọ̀yáàjà ìbọn náà lọ lọ́wọ́. Kí Ọlọ́run ọba kó bá wa tẹ́ wọn sí afẹ́fẹ́ rere. Lábala ìròyìn eré ìdárayá, ẹni tó jẹ́ aṣòfin orílẹ̀-èdè Ghana kan, Patrick Boamah, ló ti sọ fún ilé ìgbìmọ̀ aṣòfin orílẹ̀-èdè Ghana wípé àwọn ikọ̀ Black Stars ni wọn ò lè na ikọ̀ Super Eagles orílẹ̀-èdè Nàìjíríà nínú ìfẹsẹ̀wọnsẹ̀ wọn tó ń bọ̀ lọ́dún 2022 tó jẹ́ ti ife ẹ̀yẹ àgbáyé. Boamah yìí tó ń ṣojú àárín gbùngbùn Ọ̀ka-Ìpè náà ló sọ̀rọ̀ yìí lákòókò ìjókòó ilé ìgbìmọ̀ aṣòfin tó sọ̀rọ̀ nípa akitiyan àwọn ikọ̀ Black Stars nínú ìdíje ti AFCON tó ń lọ lọ́wọ́ báyìí. Ó wá rọ àwọn àgbáyé wípé kí wọ́n pa ìfẹsẹ̀wọnsẹ̀ wọn tì pẹ̀lú tikọ̀ Super Eagles, nítorí pé pẹ̀lú bí wọ́n ṣe ṣe tó tí kò dáa tí kò sì tẹ́ni lọ́rùn nínú ti ìdíje tí AFCON tó lọ lọ́wọ́ báyìí, ó túmọ̀ sí pé wọ́n ò ṣe dáadáa jù bẹ́ẹ̀ lọ nínú ìdíje ti eléyìí tó ń bọ̀ láìpẹ́ yìí. Kò ní jù báyìí lọ lórí ìròyìn àpapọ̀ ilé wa fún ti àsìkò yìí, ṣùgbọ́n ká tó dánu dúró, ẹ gbọ́ kókó eléyìí tá a ti mẹ́nubà ṣáájú. Àti kà á nínú ìròyìn lẹ́kọ̀ọ́rẹ́ pé ọmọ ọdún 14 kan tó jẹ́ obìnrin ló ti kéde nílùú Bayelsa wípé ìfẹ́ bàbá òun ni òun fẹ́. Bákan náà, àwọn agbébọn ni wọ́n ti jí àbúrò Jonathan gbé ní ìlú Bayelsa. Ẹni tó jẹ́ bíṣọ̀bù Samsugan ló ti ṣe ìlérí fáwọn orílẹ̀ Nàìjíríà tí wọ́n wà láàrin ọdún 18 lọ sókè wípé wò fún wọn ní owó tó tó mílíọ̀nù 1 owó náírà. Fún ti ètò ìdìbò 2023, ẹgbẹ́ Ohanaeze ti kọ ọ̀rọ̀ tí Àtíkù sọ nípa lílọ fún sáà ìṣèjọba kan, tí wọ́n sì tún kọ àǹfààní dídíje dupò igbákejì ààrẹ. Ẹni tó jẹ́ ọ̀gá àgbà ọlọ́pàá kan ní àwọn darandaran ṣekú pa nígbà tí ní àwọn aṣèkọlù ṣekú pa nígbà tó ń wọ̀yáàjà pẹ̀lú wọn.
Bákan náà ni àwọn aṣèkọlù méje náà gbẹ́mìí mì ní igbó kan ní ìpínlẹ̀ Ògùn. Lábala ìròyìn eré ìdárayá, orílẹ̀-èdè Ghana ní ò lè na ikọ̀ orílẹ̀-èdè Nàìjíríà nínú ife ẹ̀yẹ àgbáyé. Ẹ má gbàgbé wípé ẹ láǹfààní láti darapọ̀ mọ́ wa láwọn ojú òpó ìkànsíra ẹni wa lójú òpó ti YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ẹ gbìyànjú kẹ́ subscribe, kẹ́ dẹ̀ tẹ aago ìránnilétí. Bákan náà lójú òpó ti Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lójú òpó ti Instagram, gbàgede ìmọ̀_22. Ẹ láǹfààní láti wá polówó ọjà yín níkànnì BGI TV nípa pípé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń kọjá lójú amóhùnmáwòrán yín. Títí ìrọ̀lẹ́ tá ó tún pàdé lórí ìròyìn àgbáyé, èmi ní Àánú Olúwapọ̀ Adéọlá. Ẹ kúrọ̀lẹ́, ẹ káàsán.